Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ọba òkìkí mọ́lẹ̀, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, a dúpẹ́, a yìn ọ́ lógo pé nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìsìn yìí, a ké pè ó dá wa lóhùn, ó bá wa ṣe ohun gbogbo lẹ́sọ̀lẹ́sọ̀, ó bá wa ṣe lẹ́yẹlẹ́yẹ. Bàbá wa mú ohun gbogbo wá síbi ìsinmi. Olúwa wa gba ọpẹ́ wa, atóbijù wa gba àyìn wa. Ǹjẹ́ a wá gbé ìjọ rẹ síwájú rẹ Ọlọ́run, a wá ń tọrọ ààbò tó nípọn tó yè kooro. Olúwa wá dáàbò ìjọ rẹ látòrí olùṣọ́ àgùntàn títí dé ọmọ ẹ̀yìn. Olúwa dáàbò rẹ bò wá Olúwa. Bí a ó ṣe máa jáde lọ, má jà jáde lé ikú lọ́wọ́, má jà jáde lé àrùn lọ́wọ́. Bàbá mi àtọlọ́run mi, wá gbọ́ àdúrà wa. Gbogbo àwọn ọmọ wa tó ń wojú rẹ fún ọkọ fún aya, Olúwa bá wa dá wọn lóhùn. Gbogbo àwọn ọmọ wa tó ń wojú rẹ fún èso inú, Olúwa bá wa dá wọn lóhùn. Ọlẹ̀ ọmọ jẹ́ kó sọ nínú wọn. Jẹ́ gbogbo àwọn aboyún jẹ́ kan bí wẹ́rẹ́. Gbogbo àwọn aláìsàn la gbé síwájú rẹ, Olúwa wá wò wá sàn. Nínú omi wò wá sàn, nínú iṣan wò wá sàn, nínú ẹ̀jẹ̀ wò wá sàn. Jẹ́ gbogbo àwọn olókè ìṣòro wà níwájú rẹ, òkè ìṣòro wọn jẹ́ kó di pẹ̀tẹ́lẹ̀. Jẹ́ gbogbo àwọn tí ara ní pátá la fi lé ọ lọ́wọ́, ní orúkọ Jésù bá wa fún wọn ní ìdẹ̀rùn Olúwa. Jẹ́ Ọlọ́run mi, àwa gbé olùṣọ́ àgùntàn rẹ síwájú rẹ Olúwa. Gbogbo ogun ayé má jò ó borí rẹ Olúwa. Bó ṣe ń ṣẹ́gun ológun, bàbá má jò ó wá sórí rẹ Olúwa. Agbára ìṣẹ́gun bá mi gbé wọ́ tọmọtọmọ, bá mi gbé wọ́ tayátayá, bá mi gbé wọ́ tọmọmọ tọmọmọ. Gbogbo àwọn agbátẹrù ìjọ ìlà wa fi lé ọ lọ́wọ́ Ọlọ́run mi. Bọ́n ṣe ń pọnmi sí kànga ní kànga, kànga wọn má jò ó gbẹ Olúwa. Bàbá mi àti Ọlọ́run mi, gbogbo ẹ̀dùn ọkàn wọn, bàbá wa múṣẹ fún wọn Olúwa. Ǹjẹ́ àwa ìjọ náà wá wà níwájú rẹ Olúwa, má jà wá síwájú rẹ lásán, má jà béèrè láì rí gbà. Gbogbo ìbéèrè wa wá fi lé wa lọ́wọ́. Wàyí wa wá gbé ìyá ìjọ wa síwájú rẹ Ọlọ́run. Olúwa bá wa nawọ́ ìwòsàn sí Olúwa. Níbikíbi tí ìyá ìjọ wa bá wà, bá wa nawọ́ ìwòsàn sí Olúwa. Àwa fi egungun ara rẹ̀ síwájú rẹ, bá wa tó Olúwa. Ẹran ara rẹ̀ bá wa tún ṣe Olúwa. Gbogbo ojú ọgbẹ́ náà, Olúwa bá wa bòróró ìtura sí. Gbogbo ogun títa ríro bá wa fòpin sí. Bàbá mi àtọlọ́run mi, mọ́mọ́ rẹ lára dá. Èyí tó kù nínú ayé rẹ Olúwa, má jẹ́ ó lò lórí wheelchair. Bàbá jẹ́ kó rí ìwòsàn kó padà wá, kó lè wá ṣọpẹ́, kíjọ pẹ̀lú kó lè wá bá ṣọpẹ́. Jẹ́ arábìnrin wa Mother Celestial òní tẹ́ pè sí ọ̀dọ̀ rẹ, bàbá mi àti Ọlọ́run mi, ní ọjọ́ 8 a ó ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọmọ rẹ. A wá bẹ̀ Olúwa, bá wa mọ́jọ́ náà ro Olúwa. Gbogbo ohun tí a kò rò má fi bà ìta rò jẹ́ Olúwa. Ọjọ́ náà jẹ́ ká rójú ráàyè ẹlẹ́dàá. Bàbá mi àti Ọlọ́run mi, wá gba iṣẹ́ wa ṣe Olúwa. Jẹ́ iwájú tó olóògbé náà kọjú sí jẹ́ kó dára. Ẹ̀yìn tó fi sílẹ̀ má jò ó bàjẹ́. Inú ìjọ tó fi sílẹ̀ má jò ó bàjẹ́. Ikú rẹ̀ má ṣe lákùúfà Ọlọ́run mi. Lórí ọmọ má ṣe lákùúfà. Lórí ìjọ má ṣe lákùúfà. Jẹ́ kọ́dún kó jìnnà síra wọn gédégédé Ọlọ́run mi. Nínú ìjọ Provident má jà yọkú mọ́, má jà gbèsè mọ́, má jà gbégbìn mọ́. Ọ̀rọ̀ rẹ sọ wípé ọmọdé yóò kú ní 100 ọdún, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ 100 ọdún yóò dẹni ìfibú. Ní orúkọ Jésù, orí kọ̀ọ̀kan wa látòrí olùṣọ́ àgùntàn títí dé ọmọ ẹ̀yìn, má jà kú léwe Olúwa. Ìṣe ni kò jẹ́ ká dàgbà ẹlẹ́dàá, ká dògbó. Báwọn ká wá ti dàgbà tó, má jà fọmọ wa síwájú, má jà fọmọ wa tẹ́lẹ̀ kòtò, má jà fọmọ ọmọ síwájú, má jà fọmọ ọmọ tẹ́lẹ̀ kòtò. Ọjà tábí amọ̀ kíra má jà bá wọn rà, owó tábí amọ̀ kí ná má jà bá wọn náà, ẹrù tábí amọ̀ kí tó má jọ gbé káwa mọ́lé. Àtúbọ̀tán rí kọ̀ọ̀kan wa jẹ́ kó dára, alẹ́ wa kó sàn wájú òwúrọ̀ lọ. Ǹjẹ́ gbogbo ogun tó wá ń gbé sí ìjọ Provident Ọlọ́run mi, gbogbo àwọn tó ń gbé ogun náà, Olúwa dá ogun wọn padà sí wọn Olúwa. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ìjọ ìré, Olúwa fi onítọ̀hún ré. Gbogbo ẹni tó bá fi ìjọ ibú, Olúwa fi onítọ̀hún bú. Gbogbo ẹni tó bá súre fún ìjọ yìí, Olúwa bùkún fún onítọ̀hún. Bí a ó ṣe máa jáde lọ, wá ṣàánú fún wa. Jẹ́ ká gbójú rere àánú rẹ pàdé lónìí Olúwa. Wá gbọ́ ẹ̀bẹ̀ kó gbọ́ àdúrà wa. Ǹjẹ́ ní ìkẹyìn ohun gbogbo, ní orúkọ Jésù, nígbà tí ìpè náà bá dún, ohun wọlé ọmọ ọ̀dọ̀ rere jẹ́ kó fọ̀ sí wa Ọlọ́run mi. Jẹ́ ká lè wọnú ayọ̀ rẹ, gbọ́ kó gbà kó fàṣẹ sí. Èyí la tọrọ la bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
The Lord's Prayer.
Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us from evil. For thine is the kingdom, the power, and the glory, forever and ever. Amen.
Unto the Holy Ghost.
Glory be to the